Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tá bí láàrin May 21 sí June 21, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù kẹsàn-án, September, ti ọdún 2025 tá wà nù yìí fún gbogbo orúfẹ́ ìràwọ̀ tẹ̀ ń lò. Ẹ wá gbọ́ wádìí oṣooṣù yín báyìí o. Àwọn ohun tẹ́ gbọ́dọ̀ ṣọ́ra fún, ohun tẹ́ gbọ́dọ̀ jìnnà sí tóṣù náà fi dára tá fi sunwọ̀n. Mo kí Ọlọ́wọ́n bá, mo ṣèbó Olódùmarè, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tẹ́ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé o. Ẹ̀yin oníràwọ̀ yìí, mo kí yín, ẹ káàbọ̀ sínú oṣù kẹsàn-án, September, oṣù ayọ̀, oṣù dùnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ lóṣù yìí máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Saturn, ó máa yí bírí sẹ́yìn o, á yí bírí sẹ́yìn kúrò nínú ìràwọ̀ Aries, á wọ̀ ìràwọ̀ Pisces lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù September, ìyẹn September 1, lọ́jọ́ Monday. Àkókò yóò ṣeé ṣe kó dàbí ìgbà pé ẹ máa tún fẹ́ máa ṣe àríwòye sí lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, á dàbí ìgbà pé kí ẹ tún máa pọ́n iṣẹ́ yín bàbàrà sí ju ti tẹ́lẹ̀ lọ. Ó ṣeé ṣe kí ẹ ráwọn challenges kọ̀ọ̀kan tó jọ mọ́ tí àwọn challenges àwọn ọ̀gá yín tàbáwọn tẹjọ́ ń figagbága, tẹjọ́ ń compete lórí ọ̀rọ̀ iṣẹ́ kan náà tẹjọ́ ń ṣe, tó sì jẹ́ pé àkókò yẹn nílò láti rí dájú pé ẹ̀ ń ṣòtítọ́, ẹ̀ ń ṣòdodo lórí ohunkóhun. Ẹ rí dájú pé ẹ̀ ṣe máa dàrúdàpọ̀ rárá rárá lórí ọ̀rọ̀ iṣẹ́ yín náà. Ẹ rí dájú pé ẹ̀ wulẹ̀ change brand rárá rárá. Àkókò yóò ń ṣàkókò tẹ̀lé sẹ́yìn pé bóyá jẹ́ ń change nylon ara ọṣẹ mi, jẹ́ ń change bí package mi ṣe rí, jẹ́ ń change bí ìrìnnì mi ṣe rí. Àkókò yóò ń ṣàkókò tẹ̀lé ní bóyá ẹ fẹ́ máa lo filter fi polówó iṣẹ́, kó má jẹ́ pé tó bá padà rí wọn ní alábàjá yìí fake ló máa jẹ́, kí ló dé tó rí báyìí nínú fóònù, kí ló dé tó rí báyìí lójú ayé? Tẹ́ bá fòtítọ́ ṣe gbogbo nǹkan kíkan lákòókò yẹn lọ sí iwájú, career yín, iṣẹ́ yín á máa lọ dáadáa, tó sì jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí, ó dára púpọ̀ lákòókò yẹn kẹ́ ṣe iṣẹ́ dáadáa, kí ẹ lo ájò, kẹ́ ṣe gbìyànjú fún ìdàgbàsókè gbèsè ayé yín lákòókò yẹn. Tó bá dọjọ́ Tuesday tí ń ṣe September 2, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury ayé wọnú ìràwọ̀ Virgo. Èyí tí ń sọ fún yín pákòkò yẹn, ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí, ọpọlọ yín á túbọ̀ jí pépé sí dáadáa. Ẹ ní ẹ̀bùn pàtàkì láti rí dájú pé ń yanjú gbogbo nǹkan tó dàbí ìṣòro lọ́nà ìrọ̀rùn, tó sì jẹ́ pé ẹ máa lè wòye sí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ẹ máa lè mọ fínífíní pa pé kí ló ń ṣe kíní tó ń rí báyìí, tó sì jẹ́ pé gbogbo ọ̀nà lẹ́ẹ̀fi lè yanjú gbogbo nǹkan tó bá dàbí ìṣù èyíkéyìí, ìbàjẹ́ láàyè iṣẹ́, ìbàjẹ́ láàyè ilé, ìbàjẹ́ nù ìbáṣepọ̀ yín, gbogbo ẹ máa lè rọrùn. Lákòókò ọjọ́ Sunday tí ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ tá mọ̀ sí Uranus á bẹ̀rẹ̀ yí bírí sí ẹ̀yìn o nínú ìràwọ̀ Gemini, tí yẹn sì máa wáyé di ọdún tó ń bọ̀. Àkókò yìí, ó ṣeé ṣe kí ẹ rí àwọn nǹkan tó dàbí disruption tàbáwọn yípo padà ọ̀tún kan nínú ìgbésí ayé yín àti nínú bí ẹ ṣe ń bá àwọn èèyàn jíròrò sí, tí yẹn sì lè fẹ́ jẹ́ kí ẹ padà lè get ara yín, kẹ́ padà lè wà lípò tọ́lọ́run bá dá yín gangan, kẹ́ lè get ara yín pé ara mi gangan mo padà get yìí lórí nǹkan kíkan tí ẹ bá ń ṣe. Àkókò yìí, ó ṣeé ṣe kí ìwòye sí yín kó tún yí padà, kó tún dọ̀tún, kẹ́ ní change in perspective. Ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín náà, ó ṣeé ṣe káwọn changes díẹ̀díẹ̀ fẹ́ wáyé láàrin yín. Ẹ máa understand pé àwọn nǹkan báyìí ló dára jù fún mi, àwọn nǹkan báyìí ló ṣe kókó fún mi. Bẹ́ẹ̀ sì ni èyí máa ràn yín lọ́wọ́ láti rí ìdàgbàsókè nínú ìgbésí ayé tiyín fúnra yín. Lọ́jọ́ Sunday tí wàá ń ṣe September 7, a máa ní òṣùpá ràbàǹdẹ̀ kan ní ojú ọ̀run pẹ̀lúpẹ̀lú. A tún máa ní nǹkan tá a mọ̀ sí total lunar eclipse, téyìí sì máa wáyé nínú ìràwọ̀ Pisces. Àkókò yìí ń sọ fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini wípé ẹ wulẹ̀ tún gbọ́ gbajúmọ̀ bí ẹ ṣe ń ṣiṣẹ́ sí, bí ẹ ṣe ń ní ìdàgbàsókè sí, ẹ gbájúmọ́ rí ní sí yín dáadáa, látàrí nípa àkókò yóò ṣeé ṣe kí ó bí àwọn ìyípò padà ọ̀tun èyí tó ṣe é pé máa ràn ìgbésí ayé yín lọ́wọ́. Àwọn ìyípò padà òjijì tẹ́ òro kàn tẹ́lẹ̀ tó ṣe é pa bí ìdàgbàsókè fún yín, ó ṣeé ṣe kí ó bí lọ́jọ́ Thursday tí wọ́n ń ṣe September 18. Àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ Libra lọ́jọ́ yìí, tí yẹn sì ń sọ pé gbogbo nǹkan tó dàbí creativity yín pátá, gbogbo nǹkan tẹ́ ń fi ọpọlọ yín gbé kalẹ̀, gbogbo nǹkan tẹ́ ń ṣe láàyè iṣẹ́ pátá, gbogbo nǹkan bí ẹ̀bùn tọ́lọ́run fún yín, gbogbo ẹ máa tún tayọ sí dáadáa, tó sì jẹ́ pé ẹ máa tún ní passion fún romance dáadáa lákòókò yìí. A ṣe ń bí ìgbà pé kí ẹ máa wà pẹ̀lú olólùfẹ́ yín lọ́pọ̀ ọgbà, tó sì jẹ́ pé bí ẹ ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ sí, bí ẹ ṣe ń bá àwọn èèyàn ṣe sí, àwọn èèyàn máa tún nífẹ̀ẹ́ sí dáadáa, tá tún tayọ sí. Àkókò yìí dára púpọ̀ láti fi bẹ̀rẹ̀ sí ní pilẹ̀, láti bẹ̀rẹ̀ sí láwọn connection tuntun, kẹ́ sì lo creativity yín, kí ẹ lọ́pọlọ pípé yín láti rí dájú pé gbogbo nǹkan lọ dáadáa láàyè iṣẹ́. Àkókò yìí sì rí, ó tún ṣeé ṣe kó bí kí ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín, bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí, kí ó tún wọnú ara dáadáa, kó tayọ dáadáa, tí yẹn sì máa bí kí ìbáṣepọ̀ yín kó dánmọ́rán, kó wọnú ara púpọ̀. Ẹ wá gbájúmọ̀ kan kí nǹkan tó bá jọmọ́ iṣẹ́ dáadáa lákòókò yìí, kí ẹ má wulẹ̀ ronú àròjù lórí ohunkóhun rárá o. Kí ẹ rí dájú pé ẹ sa gbogbo ipá àti agbára yín láti rí dájú pé kò sí issue, kò sí wàhálà kankan ní àyè iṣẹ́ tàbí láyìíká yín.
Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí wàá ń ṣe ọjọ́ Friday, September 19, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus tó ń jọba ẹwà, owó pẹ̀lú ìfẹ́ á wọnú ìràwọ̀ Virgo. Àkókò yìí, ó ṣeé ṣe kí ìbáṣepọ̀ ẹ̀yin àtolólùfẹ́ yín kó tún dánmọ́rán sí dáadáa o, kó sì ṣeé ṣe kí ẹ rí àwọn opportunity kọ̀ọ̀kan tó jọ mọ́ ọ̀rọ̀ owó tábí kiri owó wọlé dáadáa fún yín. Kódà ìbáṣepọ̀ ẹ̀yin àti mọ̀lẹ́bí yín á gbalẹ̀ fún ìrọ̀rùn àti àlàáfíà tí gbogbo á lọ dáadáa. Àkókò yẹn jákòókò tó dára púpọ̀ fún yín tó ṣe é pé ẹ lè fi relax, ẹ lè fi wà ní fọkànbalẹ̀ dáadáa láláìsí mímí ọkọ̀ kankan. A máa wá ní òṣùpá tuntun lójú ọ̀run, ìyẹn new moon in Virgo, tó sì tún jẹ́ pé a máa tún ní nǹkan tá a mọ̀ sí partial solar eclipse, ìyẹn lọ́jọ́ Sunday tí ń ṣe September 21. Focus yín lákòókò yìí máa dá lórí pé ẹ fẹ́ máa wó àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ látijọ́ mẹ́ta, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, ẹ fẹ́ máa wòye sí àwọn òtítọ́ bẹ̀, àwọn nǹkan tó dára bẹ̀. Bẹ́ẹ̀ sì lẹ fẹ́ máa wòye sí àwọn experience tẹ́tí ní tẹ́lẹ̀, ẹ wà fẹ́ máa lò wọ́n lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lákòókò yìí. Àkókò ọjọ́ yìí ó dára púpọ̀ kí ẹ bẹ̀rẹ̀ sí ní review àwọn nǹkan tó dàbí nǹkan tó ti ṣẹlẹ̀ nígbèésí ayé yín láti tipẹ́tipẹ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wòye sí ọgbọ́n tẹ́ lè mú jáde ń bẹ̀, tẹ́ lè lò láti fi rí ìdàgbàsókè fún gbèsè ayé yín lákòókò yìí àti lọ́jọ́ iwájú. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí ń ṣe Monday, September 22, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mars á wọnú ìràwọ̀ Scorpio lọ́jọ́ yìí. Gẹ́gẹ́ bí oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe kí ó ṣe pé agbára káká máa tún wà fún yín dáadáa, ẹ máa wà highly motivated. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan kíkan tí ẹ bá ń ṣe, akitiyan tẹ́ máa ṣe ní pé kẹ́ ṣàṣeyọrí lórí rẹ̀, pàápàá láàyè iṣẹ́, tó sì jẹ́ pé ìrọ̀rùn báyìí lẹ́ẹ̀ máa fi mójútó gbogbo nǹkan tó bá dàbí problem tó bá jẹyọ. Àkókò yìí dára púpọ̀ fún yín láti fi pilẹ̀ nǹkan, láti fi bẹ̀rẹ̀ nǹkan tuntun pẹ̀lú agbára káká tẹ níyìí. Á jẹ́ kẹ́ lè rí dájú pé ẹ mójútó gbogbo nǹkan kíkan tó bá jọmọ́ iṣẹ́. Iṣẹ́ náà bá pé gba, ẹ lè mójútó wọn dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí àkókò ìtúwá fẹ́ fa àwọn nǹkan tó dàbí ìfàsẹ́yìn díẹ̀ lórí ọ̀rọ̀ owó, kẹ́ rí dájú pé kí sára tẹ bá ń bọ́jẹ̀tì, tẹ bá ń plan lórí nǹkan, kẹ́ kí sára. Ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín náà sì rèé, ó ṣeé ṣe kó fẹ́ nílò kí ẹ túbọ̀ máa ṣakitiyan dáadáa láti rí dájú pé kò sí nǹkan tó jọ mọ́ ìjà bí fanfà. Bẹ́ẹ̀ sì ní ìbáṣepọ̀ tuntun fẹ́yìn tẹ jẹ́ single, ó ṣeé ṣe kó má fi bẹ́ẹ̀ yìí dáadáa láti rí ìbáṣepọ̀ tuntun, pàápàá ẹni tó ṣe é pé bóyá ìfọ̀kànbalẹ̀ máa jọ wà láàrin yín lákòókò yìí o. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, lọ́jọ́ Monday náà ti ń ṣe September 22, oòrùn wa yìí máa yí bírí wọnú ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra lákòókò díẹ̀ sí ìgbà tí àgbáyé ìràwọ̀ Mars wọnú ìràwọ̀ Scorpio lélẹ̀ máa wáyé lọ́jọ́ kan náà yìí, tí yẹn sì ń tọ́ka sí àkókò ìbẹ̀rẹ̀ yín tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra. Mo wá ń fi àkókò ìkẹyìn tẹ̀ ń lò ràwọ̀ yìí káàbọ̀ sínú ọdún tuntun. Mo kì í pé ẹ kú ọjọ́ bí yín tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ sì ni mo kì í pé happy new season. Àkókò yín yìí á bí dáadáa fún yín, á bí e fún yín. Ẹ̀yin tẹ́ wá ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, àkókò dáadáa, àkókò yìí pò padà ọ̀tun lóde yìí o. Látàrí pàkókò àwọn Libra yìí, ó ṣeé ṣe kí ó bí changes pátápátá fún yín, kó ṣe é pé ẹ̀yin tẹ́ jẹ́ single tó ṣe é kó dàbí gbà pé nǹkan fẹ́ rí bákan tẹ́lẹ̀ tí Mars Scorpio fẹ́ bí fún yín, ó ṣeé ṣe kí tẹ́tẹ́ yín padà jẹ́ kẹ́ padà ríyàn kan tó ṣe é pé ó máa jẹ́yàn tó dólólùfẹ́ yín dáadáa. Bẹ́ẹ̀ sì ni àkókò yìí máa fún yín ní spiritual growth, ẹ máa ní ìdàgbàsókè nínú ẹ̀mí, ìgbàgbọ́ yín á tún dúró ṣinṣin dáadáa. Gbogbo nǹkan kíkan tí ẹ bá ń ṣe, pàápàá yín oníṣẹ́ wọ́tà bẹ́yìn tẹ̀ ń kówó lé nǹkan, tẹ̀ ń invest, gbogbo ẹ̀ pátá ló máa jẹyọ dáadáa, ló máa bí oore fún yín. Àkókò ìjákòókò oríire fọ́pọ̀lọpọ̀ yín tẹ̀ ń lò ràwọ̀ yìí láti fi pilẹ̀ nǹkan tuntun. Ìtawà àfikún tó dàbí àmọ̀ràn tẹ gbọ́dọ̀ tẹ̀lé nínú oṣù yìí tó sì yà fi dára tí yóò sì fi sunwọ̀n fún yín náà ni wípé ẹ gbọ́dọ̀ gbé ipò kan tàbí nǹkan kí nǹkan tó jẹ́ nǹkan ní kẹ́ wá gbé léèyàn kan lọ́wọ́ pé lágbájá máa bá mójútó. Ìbáàjẹ́ yín tẹ́ gba staff tàbí tẹ́ gba mánéjà, kẹ́kẹ́ dájú pé àkókò yìí ẹ̀ mójútó wọn dáadáa, ẹ̀ ń wòye sí bọ́ ṣe ń ṣe dáadáa. Àwọn tẹ́ lè gbà síṣẹ́ àbáwọn tí ẹ lè gbà láti bá yín mójútó nǹkan nínú oṣù yìí, kẹ́rí dájú pé wọ́n jẹ́ ẹ̀jẹ̀ yín gangan, bóyá bí ọmọ tàbí ìyá tàbí bàbá. Kò wá dára fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí láti máa sùn láì wọṣọ rárá nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹlẹ́ǹtàn kándù kẹ́sì ti gbàgbé sùn lọ, torí ìjàmbá iná lónìí jẹ́ ká rógun iná. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí, kí ẹ rí dájú pé kí sára, kí ẹ sì má ṣe ṣe ìpè rárá, kí ẹ má fàyè gba kí èèyàn ṣe ìpè fún yín pẹ̀lú. A tún máa pàdé nínú oṣù kẹwàá, October, ọdún táwa nínú ẹ̀yìn ní ìrọ̀rùn. Yìí tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, oníràwọ̀ omi agbára Cancer, kí ẹ wá nǹkan fìdílé, kí ẹ máa retí fídíò yín tó ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí. Èmi ni màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá láṣẹ Èdùmàrè. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ wòlú àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.